7, an entertaining channel. Keep watching, keep sharing, and comment where necessary. Thank you.
Tinubu ló máa ní kó má lọ gbé fún Dangote. Dangote ti settle ara ẹ̀ kó tó débẹ̀. Ẹni tó yẹ kó jẹ́ chairman ní NNPC, ọmọ Abẹ́òkúta ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé àwọn tó jẹ́ Yorùbá, wọ́n retire wọn so that wọ́n bá ti bọ́ sórí oyè, wọ́n máa kó crude yẹn lọ fún Dangote láì sanwó kankan. Wọ́n kàn máa wà bó ṣe wù wọ́n. Á tó wá di monopoly ní rice Dangote, ní sugar Dangote, ní cement Dangote, ní everything Dangote. Kí ló dé? Ààrẹ tó ti lọ school mọ́ ni.
Yoruba TV 247. Yoruba TV 247.
Book of Acts of the Apostle 3, Acts of the Apostle 5, Acts of the Apostle 6, Acts of the Apostle 7. He now said, ó ní Ananiah, ìwọ tó tún jọmọ ọjọ́, iye tó lóò fẹ́ mú kí ni ó yí, ó ti tún yípo gbogbo ẹ̀ padà, ó ní iye ẹ̀ nìyẹn. Ah, ó lóò mà parọ́ fún mi. Ẹ̀mí mímọ́ ló mà parọ́ fún mi. Kí ló ṣẹlẹ̀? Ananiah ṣubú lẹ̀, ó dẹ̀ kú. So thank you very much. Ọmọ ọjọ́ wọ́n ní lọ́wọ́, wọ́n tún ṣe kí ni? Wọ́n dì lẹ́rù. Ó ní àmúkù ẹrù ẹwọ́. Àìmọye àwọn ẹ̀yìn míì wá sí church, wọ́n wá fẹ́yàn bẹ̀ ní ìyàwó náà wá wá, olè náà wá wá, ẹlòmíì dẹ́sẹ̀ lẹ́yìn torí ọjọ́ kórè, ẹlòmíì dẹ́sẹ̀ lẹ́yìn torí ọjọ́ ibi, ẹlòmíì òrílégbé, wọ́n fún akóra wọn sí ọrùn olùṣọ́. God bless you.
Thank you. Yoruba TV 247.
You look at all this question tó bèrè yẹn, kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe fún yín. Tó bá má ṣọ lọ dọ́dọ̀ tailor, ìjọba kọ́ ló ràn ẹ́. Tó bá dọ́dọ̀ tailor, tailor á ní, "Ah, ah, bó ṣe sanra tó yẹ, ọ̀pá aṣọ mélòó ló wà níbí?" Ọlọ́pàá mẹ́ta. Ah, ah. Kéèsì aṣọ ọ̀pá mẹ́ta kìlọ̀dẹ̀ tó fẹ́ fi rán dà sí kí. Ṣé bòdẹ̀ ló lọ Mẹ́kà, ọlọ́múra, ọlọ́núra, ọlọ́múra, ọdẹ tó kàwé, á tún wọ́n á fi téèpù sí. Ẹ mi ò ní lè ráyè rán torí kò tó lè torí ìgbà tó ti sọ̀tọ̀ fara ẹ̀, òun kàn máa sọ fún mi pé òun ò lè ráyè rán. All the 36 states. And then when he was telling me that tell the Northerners to give Tinubu support if they don't want to be burying their youth and their fathers every weekend. And they should talk to El-Rufai and his people and Gumi. They should go and give the money they have embezzled to all the Fulani to go back. Nigeria is three nations. Four is Hausa, Yoruba, and Igbo. So they should go and create another place for the Fulanis. A máa kú pẹ̀lú Tinubu ni o, ó láti rí ṣe, ó dẹ̀ ti rí ṣe. By July this year, oúnjẹ máa kún àkùnwọ́n sílẹ̀. Bóúnjẹ ṣe wọ Nàìjíríà, ẹ̀ nílé ẹ̀ ní mọ́ káwọn tó wà ní Ògbómọ̀ṣọ́ kan máa pàtẹ́wọ́ lẹ̀. Ògbómọ̀ṣọ́ will be center of creation in the whole good thing in America, Nigeria. Ògbómọ̀ṣọ́ ló ń lọ. Ògbómọ̀ṣọ́ máa gba state.
So following the antecedents, what has been happening for the past years in Nigeria, so now we are in 2025. Do you think we are expecting anything from the government, huh?
What do you mean by this question? Question tó béèrè, question burúkú ni. Torí bàbá ẹ ò béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì kó tó dòyà ẹ̀ lóyún. Ó kàn dá wàhálà sọ́rùn ìjọba. Ó dẹ̀ máa tún ṣe é sìn. Ó tún lọ níyàwó mẹ́rin. Ó yẹ kó gbàṣọ mọ́ bàbá yẹn lórí. You know what I'm saying? So that's the problem. Then kí ló ṣe wá ń béèrè lọ́wọ́ ìjọba? Ṣé ìjọba ló ní kó wáyé ni? Sọmọ Nàìjíríà wà kọ́tọ́ ọmọ Nàìjíríà dábàdá Amẹ́ríkà lọmọ Nàìjíríà wà. Ó dábàá wà nínú bí ọmọ Ọ̀yọ́, ọmọ Òṣogbo, ọmọ Ìkírun, ọmọ Ìkirè, ọmọ ìlú Ọbásanjọ́, ọmọ ìlú Anambra, ó tán. Gbogbo wa máa halẹ̀ mú mi wájú bá àwọn. I'm a free born of Nigeria man, abẹ́lẹ̀ mutí yóò ní. So that is the problem. So ikọ́ tó béèrè yìí, ó sọ fún wa, àwọn náà ti ń regret lọ́wọ́ ń sìn pé wọ́n ti lo 40 years. Poverty area ọ̀dọ̀ wọn, àwọn ló ń kó màálùú wá, àwọn ló ń kó ṣu wá, àwọn ló ń kó watermelon wá, but the poverty there is 99.9 torí wọn ò ṣe pẹ̀lú inú rẹ̀. Wọ́n ti rule for 40 years nínú iye ọjọ́ ta lò ní 100 yìí. Eléyìí tó kù, àwọn Ìgbò, Yorùbá àṣẹdé ni o.
Yorùbá ń ṣe 1.5 years lọ lọ́wọ́, bí 18 months lọ lọ́wọ́ nínú gbogbo látọjọ́ tá ti dá Nàìjíríà lẹ̀.
Ọbásanjọ́ náà ọmọ Yorùbá ni sọ.
Ọbásanjọ́ is from Anambra State. Ìyá ẹ̀ ní ọmọ Abẹ́òkúta. You like creating trouble for yourself. I won't change my stand. It's what I saw. O lè bá wòlíì argue wá tẹ́ni. Ọbásanjọ́ is from Anambra State. Ọmọ Ìgbò ni títí dọ̀la. Bó ní kó sì ń sábẹ́òkúta, ó kàn fi òkú ara ẹ̀tọ́ a ṣe mànúọ̀ sí Abẹ́òkúta ni o. Ọdún ibẹ̀ náà gé kọ́ọ̀dù ẹ̀. Ibẹ̀ náà fi ibi ẹ̀ wúlẹ̀ sí o. Ẹ̀ tó bá lóun fẹ́ sùn bẹ̀, kò sí wàhálà. Tó bá dẹ̀ lóun lọ sí Anambra, kó máa rú lọ. Ó dàbọ̀ dẹ́dẹ́ mìíràn o. So when you look at all this question tó bèrè yẹn, kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe fún yín. Tó bá má ṣọ lọ dọ́dọ̀ tailor, ìjọba kọ́ ló ràn ẹ́. Tó bá dọ́dọ̀ tailor, tailor á ní, "Ah, ah, bó ṣe sanra tó yẹ, ọ̀pá aṣọ mélòó ló wà níbí?" Ọlọ́pàá mẹ́ta. Ah, ah. Kéèsì aṣọ ọ̀pá mẹ́ta kìlọ̀dẹ̀ tó fẹ́ fi rán dà sí kí. Àní, ṣé bòdẹ̀ ló lọ Mẹ́kà, ọlọ múra, ọlọ núra, ọlọ múra, ọdẹ tó kàwé, á tún wọ́n á fi téèpù sí. Ẹ mi ò ní lè ráyè rán torí kò tó lè torí ìgbà tó ti sọ̀tọ̀ fara ẹ̀, òun kàn máa sọ fún pé òun lè ráyè rán. Ó dàbọ̀ obìnrin tó bá pàdé ní Sheraton, tó múra, tó ti ṣe makeup, tó ti pàdé ara ẹ̀ bí táyà tí tubeless tẹ́lẹ̀, tó bẹ̀rẹ̀ tó wá tó ní tube. So tó ṣẹ̀ wá débẹ̀, gbogbo tó wà ń gbá àyà bí òrombó, gbogbo ẹ̀ ló ti fi tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀, nǹkan tó ti pẹlẹbẹ, ó lóun fẹ́ dàbí sisi.
Packaging.
Nígbà tẹ́ni yẹn dẹ̀ wá ní òkè kó bọ́ra álẹ̀ ní bọ́ọ̀lù kan kọ́ sáwà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì lọ́bẹ̀ pé ikú sáà pé kí ló tún ṣẹlẹ̀ ó yẹn pé nígbà tó tún máa bọ́ ẹ̀ gádù foam tó lẹ̀ mọ́dínà yẹn náà tún ṣí bọ́ọ̀lù pàtí mọ̀nà yẹn wá ní òkè pé a máa fi sọ́jọ́ mi. So ìyàwó tóun tiẹ̀ ń dodge, ó sì wà goodly used than this badly used yìí. So Nàìjíríà ọdún tá a wà yìí, ẹ̀mẹ́bi tó pa yín last year. So ẹni tẹ́bi pa lọ sùn, tó bá máa dàárọ̀ ọjọ́ kejì, kitchen la máa ti bá, bóyá orí iṣu o, bóyá ọ̀gẹ̀dẹ̀ tó ń ṣe kú o, bóyá èlùbọ́ o, bóyá anything o, ó máa bá ń bẹ̀. So lẹ́yìn tó bá bá ń bẹ̀, a ti máa gbé nǹkan kaná, àbí kó máa mú gàrí àti ṣúgà àti iyọ̀. So ọdún yìí sọ pé we should go back to farm. We should go back to farm, torí tíṣà máa jẹ, ó máa jẹun lálẹ́, lecturer máa jẹun lálẹ́, driver máa jẹun lálẹ́, then president náà máa jẹun lálẹ́. Kò sí gbogbo wa pátápátá. Nǹkan kan wà tá a lè settle, nǹkan mẹ́ta ni. Sàárè ibi tó ń sìnkú sí, wọ́n gbẹ káàkiri gbogbo àgbáyé ni. Wọ́n ṣe ń gbẹ ní Ọ̀dẹ́dà, wọ́n ń gbẹ lókìtì, wọ́n ń dalẹ̀ yẹn látòrí wọ́n láti dá padà agreement ni. Then ebi, kò sí àdúrà, kò sí nǹkan tá láàfáà lè ṣe lórí ebi, kò sí nǹkan tí Adébóyè, Oyèdépò, Marcus àti Abíára àti Látàrin, kò sí nǹkan lè ṣe lórí ebi. Tẹ́bi bá dé, ò ní kálílúyà méje pé o ò ní pé, ah, ẹ jẹ́ ká tètè close, ẹ jẹ́ ká close, ẹ jẹ́ ká close, ìwò yàrá àti close kọjá. Ibi ti pa pastor, pastor tí ó ti bọ́. So that is the reason this year, ẹ̀mọye tó ń ta adìyẹ, ẹ̀mọye tó ń ta ewúrẹ́, ẹ̀mọye tó ń ta turkey, ẹ̀mọye tó ń ta, okay, bẹ̀rẹ̀ láti January, lọ ra turkey 10. Then ní gbogbo nǹkan tó ń jẹ ní turkey jẹ, gbogbo nǹkan tó ń jẹ ní adìyẹ oko ń jẹ, gbogbo nǹkan tó ń jẹ nílé ní pẹ́pẹ́yẹ ń jẹ. Kó gbogbo ẹ̀ sẹ́yìn, kò lé ẹ̀ ṣe kéèjì ẹ̀, máa fún wọn lóúnjẹ kó tó lọ bí iṣẹ́ láàárọ̀. Then tó bá dẹ̀ ti tó dé, kó tó fún wọn lóúnjẹ, then kò ṣomi, kò ṣe everything. Nígbà tó máa di 2025 December, wàá pẹ̀lú àwọn tó máa ta turkey, wàá pẹ̀lú àwọn tó máa ta adìyẹ, wàá pẹ̀lú àwọn tó máa ta pẹ́pẹ́yẹ. Ìgbà tí mo wà ní kékeré, ìgbà yẹn mo tó mọ̀ ní 81, 82, 83, 75, 76, 77, mo ní pẹ́pẹ́yẹ 500. Wọn sí lọ́jú kan. Àwọn tó rí lọ́wọ́ mi, mo gbé akọ fún wọn àtàbò. Bí àwọn 15 ló ń bá mi sin pẹ́pẹ́yẹ. Tó bá fẹ́ gbé wá níparí ọdún, wọn ló yẹ ẹyin 10, ó yẹ ẹyin 9, owó gbogbo ọmọ yẹn san. So màá kó mẹ́ta fáwọn tó gbé akọ àtàbò. Ṣé ẹ máa wá gbé pẹ́pẹ́yẹ mi padà? Ẹ̀ sọ ma ní òtì kó yìí tó wà lọ́dọ̀ wọn.
Mo ti kó mọ́ tèmi. Dẹ́nìsì tó bá fi pẹ́pẹ́yẹ tọ́ ọmọdé kékeré láti yíyà yìí lọ, kò sí nǹkan tí ò ní mọ̀ níwèé. Ṣọ́ra adìyẹ tó fún wọn yẹn kò ń pè ó máa ń yún wọn lójú ara tó bá ti dàgbà. Tó bá rí bá adìyẹ tí adìyẹ bá fẹ́ gunra wọn, wọ́n ṣe ń sá káàkiri bèrè àwọn young boys ní yunifásitì tó ń ṣòfòrò obìnrin káàkiri, bẹ́ẹ̀ ni pé wọ́n fi búra obìnrin kọ́ wọn lọ́rùn láti inú ìyá wọn, torí adìyẹ ta fi ń bọ́ àwọn ọmọ yẹn ni. Even America fẹ́ ṣe é sí pé káwọn èèyàn máa export duck. Duck ló bá wọ ẹ̀jẹ̀ duck àjẹ ẹ̀jẹ̀ èèyàn, the same thing náà ni. So if you want to raise your children, Yes, you use the duck.
Pẹ́pẹ́yẹ àbí?
Then this year we should go to farm. We can do petty farming, livestock, everything around our home. You are living on one plot of land. Ó dẹ̀ kọ́ boys quarter kékeré síbẹ̀ ló ilé tó kù. Then ilẹ̀ tó tún wà ládùúgbò yìí tí wọ́n lò yá. Ẹjọ́ kóró ẹjọ́ kẹgbẹ́ géètì sí. Then you live well. Then nígbà tí onítọ̀húnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, eléyìí tó kù fúyẹ́. Nǹkan tó sọ nìyẹn. Ó ní ọ̀gẹ̀dẹ̀, oníṣu, oní ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ sẹ́yìn kùlé. So lè ṣe weekend at any hour. Nígbà tí pẹ́pẹ́yẹ kan yẹ́yìn 11 tó dẹ̀ tọ́jú ẹ̀ tó tágbàrá ò gbé lọ, ó tún wá gé táyà, ó gbẹ́lẹ̀, ó gé táyà, ó cement ilẹ̀ bẹ̀, ó dẹ̀ ń change omi ẹ̀ every weekend. A máa wẹ̀ nínú bẹ́ẹ̀, kò ní kúrò. Then the only day every 3 weeks, wàá máa gé fi scissors, wàá máa fi trim ìyẹ́ ẹ̀ kó má bàa fò. O ti raise ẹ̀dìyẹ pẹ́pẹ́yẹ nìyẹn. Pẹ́pẹ́yẹ ẹyọ kan sí is 25,000, is 19,000, is 20,000. So you make the money. Then little little drop of water make a mighty ocean. So this is what I wish anybody living in Oyo, living in Akure, living in Okitipupa, even living in Agege, go and farm for yourself first. But later you'll be thrilled to do it for the masses.
7, an entertaining channel. Keep watching, keep sharing, and comment where necessary. Thank you. Yoruba TV 247.
Kọ́ wá láti Korea, ó dẹ̀ yapa, ó kúrò níbi tó wà, the apostolic, ó gbé tiẹ̀ kalẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ òun àtìyàwó. Lẹ́yìn ìgbà tó yá, ó ní wọ́n gbọ́dọ̀ wọ earring, wọ́n gbọ́dọ̀ wo tẹlifíṣàn, wọ́n gbọ́dọ̀ dúró ní méjì méjì, wọ́n dẹ̀ gbọ́dọ̀ wọ bàtà tó wọ́n, wọ́n gbọ́dọ̀ wọ suit tó wọ́n. Àbí kò yẹ leader nìyẹn o. Ó ní bí bàbá ṣe rí bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ rí, Ezekiel 16:44. Ṣùgbọ́n nígbà tí ó ní kó wo àwọn wọ̀nyí o, when you look at the book of Psalm 55 verse 10 to 17, ó ní àwọn tó dà wá, àwọn tó bà tiwa jẹ́, kì í ṣe ará àta, àwọn ẹgbẹ́ wa, àwọn ọ̀gbá wa, àwọn tá jọ ń jò Kẹjẹ́ wọ̀nú jọ.
Àwọn tá kẹgbẹ́ pọ̀.
Do you get the point? Then again, nígbà tí a leader is born, but the leaders are not trained. But they believe in Nigeria that we can train you to man a place. People are calling God in Nigeria for 28 hours, 48 hours, 32 hours. Ṣèbá Adébóyè ló sọ fún wa pé open heaven. Ṣé ní Kòròdú ní heaven ti open? Ṣé ní Ìyànàpájà? Ṣé ní ẹ̀yìn ọ̀rẹ́? Heaven open. Ó kàn paraphrase, ó satirize yẹn ni ó fi gbé wa mọ́ra. Then bọ́dẹ̀ ṣe ń lọ létí tí òkun yẹn náà ní bullion van tẹ̀lé wọn. Ní bullion van tẹ̀lé wọn. Anybody who fail to pay tithe is going to hell. Ẹnu leader church àwọn Nàìjíríà láti bọ́ lè yìí o. Ó dẹ̀ rántí time COVID. We are not going to church for a whole one year. And they are still texting message and account. Oyedepo, Abiara, Adebo, Abadare, send it to church member at home. Àwọn tó jòkó sílé tó hàn tí mo fẹ́ tí wọ́n bí wọ́n máa kú. Ẹni kó tó máa sọ̀dá mẹ́wàá. Ta ló fẹ́ lò ó? They are not going to job. They are not going to work. And you ain't doing this. Malachi 1, Malachi 2, Malachi 3. Then when you look at the book of Haggai 1, ó ní wo ilé wọn bó ṣe rí mèremère. Ó ní wo ilé Olúwa wa bó ṣe rí. So at the end of the day, àwọn leader wọ̀nyí ni o, because tí afọ́jú bá fọ̀nà àwọn afọ́jú, they will both fall on the same pit.
Wọ́n jọ ṣubú sí kòtò.
Ẹ wo ti Kúmúyì yẹn ń sìn lẹ́nìí ń sìn, satellite ti wà, tẹlifíṣàn ti wà, Everything wà káàkiri. Àwọn tó ti wá sọ tí wọ́n dànù yẹn ń kọ́. Dẹ́gẹ̀dẹ̀ tó wá rántí pé àwọn kan lè ti tún wá àwọn bàbá Káyọ̀dé ní Sùúrùlérè, gbogbo everything tó hàn kì í sọ̀rọ̀, wọ́n máa ṣe bí odi gbogbo ẹ̀, àwọn ní ògèrè everywhere. Orí mo ṣe pín Jésù yẹ́lẹyẹ̀lẹ. Wọn ò lè pín bàbá tó bí wọn yẹ́lẹyẹ̀lẹ o. Jésù náà pín yẹ́lẹyẹ̀lẹ tí wọn ò rí rí. Then when you look at the place where Nigeria is today, eléyìí tó yẹ ká lọ kọ́ṣẹ́, wọn lọ kọ́ wo Ayọ̀rìndé, ó pín handkerchief tó kó láti inú pósí òkú, ó pín lé wọn lọ́wọ́ everywhere. Ayọ̀rìndé, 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 Ayọ̀rìndé. Òun ló bá bankruptcy padà láti London yẹn. Ó ti padà, ó padà bí rádaràda èèyàn. Ṣe bó dẹ̀ rántí nígbà tí bàbá àwọn tó gbá Babangida lójú láyé ọjọ́ yẹn, tí Babangida náà tún ṣe padà fún Àbújá bá ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà ni bó ṣe wà ní obì, bẹ́ẹ̀ náà ló wà ń gbàǹjà o. Bí gbogbo ẹ̀ ṣe rí ni o. So my brother, ní ti ẹ̀sìn yẹn, jẹ́ kí n yànnà ní ẹ̀ lẹ́tà àwọn ọmọ ọjọ́ rèé o, àtàwọn ọmọ ọjọ́ rèé o. Àwọn ọmọ ọjọ́ ò mọ nǹkan tó ń fẹ́. Àwọn ọmọ ọjọ́ tó wà lábẹ́ wọn ti yọ̀lẹ́, wọ́n ti yarin ìdìn. Ok, láàárọ̀ yìí mo rán àwọn ọmọ ọjọ́ méjì jáde kán lọ bá mi rí ẹnìkan, wọ́n lè ra nǹkan wá. So nígbà tí wọ́n dọ̀dọ̀ ẹnìyẹn, ẹnìyẹn fún wọn ní ₦6,000 wọ́n fi ṣe owó ọkọ̀. Ok, ẹnìyẹn ti sọ fún mi lórí fóònù, ẹnìyẹn ti sọ fún mi lórí fóònù o. So ìgbà tí wọ́n dé, change mi tó kù 3,700 yẹn ni wọ́n nà sókè bí eléyìí. Owó mi náà fi wọkọ̀ lọ o, owó mi náà fi wọkọ̀ padà o. Níbi tó ń ya èṣù dé tí orí wọn ti tó ti gbálẹ̀ wọn tó kúrò ńlé. So bóyá kí n tún declare 3,000 yẹn náà pé tí wọ́n nìyẹn, then èló ni tèmi lọ́jọ́ yẹn? Àbí kò yẹ? So tí n bá tún release 3,000 yẹn, wọ́n á tún pè ní 15 15. So ìrìn àjò àárọ̀ yẹn ó ti bí 4,500. Èló ni wọ́n máa dá ní church ní Sunday? Wọn ò tẹ̀ ní dákọ̀bọ̀ ní owó yẹn, wọn ò ní dá sísì. Even nínú wọn pàápàá ti ń ra, ó ti ra nǹkan èlò tiẹ̀ látọ̀nà bọ̀. Then ọjọ́ kórè, the same thing. Ọjọ́ harvest, the same thing. Àwọn ọmọ ọjọ́ burúkú náà wà, rádaràda wọn pọ̀, wérewèlé wọn pọ̀, because wọn ò ti lé tó dá wá, wọn ò ti lé tó dá, wọn ò ti lé tó dá wá. Ṣé o pé DNA kò ṣeé fagilé? Ṣé bó lọ sọ́ọ̀lẹ̀ kan lójó máa rọ̀ mọ́ ní kò possible. Tí mo bá sì jòkó síta yìí, tí mo bá jòkó síbi tí mo wà yìí, máa ṣe nǹkan torí ọ̀rọ̀ ẹ̀ la fẹ́ sọ. Then kò dẹ̀ kò ó ní òun gbé ọ̀rọ̀ òun ga jù bọ̀dọ̀ bá fi rọ́ sí títí ó máa fi di ìwòye alẹ́ ọ̀la, kò lè sójú. Ṣòtí yẹn ń sìn. Then tàwọn ọmọ ọjọ́ nìyẹn o. Then ìkejì, kò sẹ́ni tó fẹ́ kọ́ṣẹ́ mọ́ ní Nàìjíríà. Iṣẹ́ pásítọ̀ yìí náà ń kọ́, iṣẹ́ pásítọ̀ yìí náà ń kọ́. Ẹni tọ́lọ́run ò pè, ìdájì Nàìjíríà ló pọ̀ Ọlọ́run o. Kì í ṣe Ọlọ́run pè wọ́n o, àwọn ló pè Ọlọ́run. Ìyẹn ló máa fi bá lọ́dọ̀ wọn pé, "Come to our church, 48 hours with Christ, 72 hours with Christ." Ó fẹ́ pa Jésù ní lẹ́ẹ̀kejì. Àwọn àpọ́stélì ayé àtijọ́ pàápàá Júdásì kò ṣe tó 48 hours kó tó ta Jésù. Then James òdòkò ní kó wá meet Jesus for 42. Ó ń sọ fún ọkùnrin pé tó o bá tètè, tí n bá ti fẹnu kíìsì ẹ̀ tó o bá ti mú, tó bá ti dàpọ̀ torí gbogbo aṣọ kan lájọ wọ̀ o. That was the book of Luke 22 from 45 to 61, 55. Òun Jésù wọ́n ṣe wá sọ pé èé ṣe tí ẹ fi ọ̀kọ̀ àti àdá wá mi wá? You get what I'm saying? Ẹ gbígbà tí mo ń rìn káàkiri láàrin ìgboro yẹ kẹ́ ti mú mi. Gbogbo ìgbà títẹ mú wá yìí ò wọ́ ọ̀kẹ́ kó gbogbo ẹ̀ padà. Ìyẹn gbàdá ó ń ṣe eye service. Bẹ́ẹ̀ pé kò ní pinnu owó yẹn. Òun ló ti sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta o. Káàkùkọ tó kọ́ o. Ẹ̀ṣẹ̀ ti Peter ó ju ti Judas lọ o. Judas is a night marauder, is a crueler, is a very bad person.
Betrayer.
So Jésù wa ní ó mú etí yẹn, ó lẹ̀ padà. Má fi lè bà mí lórúkọ jẹ́. Ṣé o rántí pé sùúrù ni Jésù fi pa Júdásì? Tó bá dissolve cabinet yẹn, kò ní tán lẹ̀, torí wọ́n ti jọ ń pín owó dọ̀la nínú owó tó ń wọlé, wọ́n ti jọ ń settle ara wọn, settle ara wọn, settle ara wọn. Ìyẹn ni Jésù fi sọ ní Luke 18 pé tí mo bá padà wá, ṣé mo máa tún bá ìgbàgbọ́? It was also alarming. Then gbàdó dẹ̀ tó yá, Jésù tó sọ ní John 14 from verse 10, Ó ní, "I will never leave you fatherless. I will send you a comforter." And the comforter is what? Is the Holy Spirit. Then for the àwọn ọmọ ọjọ́, John 8 from verse 36 to 41. Ó ní tí èṣù bá, ó ní èṣe tí ọ̀rọ̀ mi ò fi yé yín. Tí èṣù bàbá yín lẹ́ ń ṣe kí ni lẹ́ ń ṣe.
Lẹ́ ń ṣe.
Láti ìjí ìjí apààyàn ni. Ẹ̀yin tó ṣe bá rẹ́ni tó ṣe sọ lórí YouTube pé Marcus òfin ṣe yàn Ọlọ́run, kò ṣe tọ́ Ọlọ́run, Ọlọ́run kan ló ṣe. Ṣe mo fẹ́ defend ara mi ni dábàá dọ̀hún àmọ́ gidi. Ó ní Jonah 8, Jonah 3 verse 18, 19. Ó ní nígbà yìí láwọn tó mọ ìyàtọ̀ láàrin àwọn tó sin Ọlọ́run, àwọn tí ò sìn. Then John 14 verse 16, ó lémi ni mo pè ẹ́, ẹ̀yin kọ́ lẹ pè mí. Ó ní tí àwọn èèyàn bá bà ẹ́ lórúkọ jẹ́, ò ṣiṣẹ́ mi, torí ó rántí ìgbàdàn ni mo fẹ́ bí bébésébébò wo bébésébò. So don't bother your head, be with me and be in line. So àwọn ọmọ ọjọ́ wọn gọ̀, wọn fẹ́ yí wọn ra. Ṣé báwọn ọmọ ọjọ́ ló bá Ọlárìndé gbẹ́lẹ̀ tí ó sin secretary ẹ̀ títí ìyàwó fẹ́ gbígbé ta? Ọlárìndé bẹ́ẹ̀rẹ̀ èèyàn sínú church ní time ẹ̀ nàdọ́lọ́hún wérò ó wá ń bì náà. Then Dawusa pàápàá, nígbà táwọn olóògbé ní ẹ̀ránṣẹ́ wá sẹ́kọ̀ọ́, àwa ń bẹ̀ ní Airport Road tó ní kí Dawusa lọ bọ̀gún. Ó ní, "No, my God is not fetid, my God." Ọjọ́ kẹta ń pa ajá. Ṣé Dawusa ò bọ̀gún? Ṣé kò tí ì bọ̀gún pẹ̀lú system yẹn? Lẹ́nu ọjọ́ mẹ́ta nílẹ̀ Ìgbò àti Benin, wọn àwọn kan dá Bíbélì jọ, wọ́n fi iná sí January pé wọn ò sin, wọn ò lo Bíbélì yìí mọ́. Go confuse wọn. And that is true. Tí wọ́n nìyẹn. Bíbélì sọwọ́ wọn náà jó, wọn ò jó ti Amẹ́ríkà, wọn ò jó ti Nàìjíríà. So yẹn pé bó bá jẹ́ Christian, tó bá jẹ́ Muslim bẹ́ẹ̀ yẹn, wọ́n lè fọ́ gbogbo ilé, torí àwọn yẹn ní skánskán díẹ̀ lórí ju àwa lọ. But àti lọ sí rí ọ̀dọ̀ wọn ṣe bí wọ́n ṣe kóra wọn tó lọ para wọn dànù. Mo ti pariwo láti January pé Mẹ́ka tọdún yìí máa ṣe kí ni ó máa kà màmá, torí Olúwa ti fi sign hàn, omi di ẹ̀jẹ̀, aáyán jáde, frog jáde, Olúwa ti fàmì hàn. Then nǹkan tí Áfíríkà bá dẹ̀ ti ṣe kò ń lè tọ́jọ́ nǹkan rádaràdà láfíríkà máa ń pọ́nlé. Ẹ̀rí wọn kó wọn jọ síbẹ̀, heat wave. Tó bá jẹ́ Amẹ́ríkà, wọ́n ti ṣe AC káàkiri everywhere. Gbogbo owó tó ń pa ń bẹ̀ ń sìn tí owó ọmọ ọjọ́ ti jọ, owó táṣẹ́wó bá pa, olóòtẹ́ẹ̀lì ló gbà tó pọ̀ jù ń bẹ̀. So the only thing, àwọn ọmọ ìjọ pàápàá wọ́n ti sùn, wọ́n ti sùn, wọ́n ṣe kí ni, wọ́n ti kọrí sẹ́gbẹ̀ẹ́. O rántí the story of Eutychus in the Bible, in Acts of the Apostle 10 and 11? Only Eutychus fell from the window, but the apostle said, "Don't bother, the life is in there." So that is it. Then when you look at what he said to àwọn ọmọ ìjọ ní Acts of the Apostle 13 verse, Acts of the Apostle 23:13, ó ní àní sùn, àní pojú dé, àdẹ̀ ní jòkó ọ̀tí tá bá pa Paul. Àwọn ọmọ ẹ̀yìn ẹni ẹ o, àwọn tí tá bá ṣe kí ni, tá bá pa Paul. Then when you look at the book of Acts of the Apostle 3, Acts of the Apostle 5, Acts of the Apostle 6, Acts of the Apostle 7, he now said, ó ní, "Ananiah, ìwọ tó tún jọmọ ọjọ́, iye tó lóò fẹ́ mú kí ni ó yí, ó ti tún yípo gbogbo ẹ̀ padà." Ó ní iye ẹ̀ nìyẹn. Ah, ó lóò mà parọ́ fún mi, ẹ̀mí mímọ́ ló mà parọ́ fún mi. Kí ló ṣẹlẹ̀? Ananiah ṣubú lẹ̀, ó dẹ̀ kú. So thank you very much. Ọmọ ìjọ wọ́n ní lọ́wọ́, wọ́n tún ṣe kí ni, wọ́n dì lẹ́rù. Ó ní àmúkù ẹrù ẹwọ́. Àìmọye àwọn ẹ̀yìn míì wá sí church, wọ́n wá fẹ́yàn bẹ̀ ní ìyàwó náà wá wá, olè náà wá wá, ẹlòmíì dẹ́sẹ̀ lẹ́yìn torí ọjọ́ kórè, ẹlòmíì dẹ́sẹ̀ lẹ́yìn torí ọjọ́ ibi, ẹlòmíì òrílégbé, wọ́n fún akóra wọn sí ọrùn olùṣọ́. God bless you.
Ok, ẹ ṣé gan bàbá mi. Kó tó di wípé mo wá stop eléyìí, question yìí màá fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn torí is a must. Ibi la máa parí section eléyìí sí kó tó di wípé a bọ́ sí abala mi. Bàbá, Jésù Kristi ẹ ó fún àwọn èèyàn ní nǹkan, ó gba nǹkan lọ́wọ́ wọn. Example ní Pétérù, apẹja ènìyàn ni. Ó gba àwọn ẹja lọ́wọ́ rẹ̀, ó dẹ̀ sọ di apẹja ènìyàn, eléyìí tó jẹ́ wípé bàǹtẹ́ ẹ̀ lásán ó fi ń jẹun káàkiri. Àwọn olùṣọ́ àgùntàn òde òní, kí ni nǹkan tí wọ́n ń fún ọmọ ìjọ? Bàbá, ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn béèrè yìí. Ẹ ń pe àwọn olè ọ̀gára ọlọ́ṣà, ẹ fi ìbọn jíjà lẹ̀, ẹ fi olè lẹ̀, ẹ máa bọ̀, ẹ̀yin aṣẹ́wó, ẹ máa bọ̀ nínú Jésù. Kí ni nǹkan tí a fẹ́ fi fún wọn láti mú kí wọ́n kúrò nínú ìwà àtijọ́ wọn?
Thank you very much. Orí bí mo ṣe ń wo ẹ, Ọlọ́run má jẹ́ kó lọ di apostoli àpàpàǹdodo. Sórí kan tèmi sọ. Mi ò pé anybody pé kó máa bọ̀ o.
Ẹ jèrè ọkàn fún Kristi. Ah, bàbá mi o.
Máa gbọ́ bó ti ṣe rí o.
Ó dà.
Mo máa kọrin ti bí yìí fún ẹ ń sìn. Elisha oní signboard o, Iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Elisha tiwa yìí ò ní signboard o. Iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Kí ló pé?
Iṣẹ́ ìyanu. Ìyẹn ni pé bí ṣọ́ọ̀ṣì ṣe tóbi tó yìí, ẹ ní signboard ń ta.
Ìgbà tó ń bọ̀, kò sí kò sí kò sí online, kò sí nǹkan kan.
Ah, òótọ́ mà-
Nígbà tó débi lẹ́ẹ̀kan, tó bá débi lánàá, ẹ̀rọ àyà ẹ̀ lánàá, àwọn tó wá láti Amẹ́ríkà 21. Everybody, mo ṣáà ń sáré káàkiri láàrin wọn kí lè dá wọn lóhùn. Wọ́n tún ń bọ̀ Sunday. Mo ti gbé ìhìnrere lọ bá wọn. Ó ní ìhìnrere Jésù ló mú ayé mi dùn, ìhìnrere Jésù ló mú ayé mi dára. Then orin ìkejì, ó ní fàwòrán Ọlọ́run mi, fàwòrán mi hàn, fàwòrán o Ọlọ́run mi, fàwòrán mi hàn, nítorí
àwọn tí ó mọ̀ mí, jẹ́
jẹ́ kó ráwòrán mi bàbá, àwòrán Ọlọ́run mi, fàwòrán mi hàn níbi gíga. Then ìkẹta nìyẹn. Then ìkẹrin, àwa níwé táyé ká bẹ́ẹ̀ mà ní Bíbélì wí, àwa ní ìwé tí ayé ń kà. Mo ti ṣe running to 50 something years ní sẹ̀lẹ́sà. Tó bá gbé time ọkà ló ń sọ yìí is another thing. Tó bá time àwọn òtìkó is another thing. Ó sì máa go round. Kí ni kàn jí láàárọ̀ la wọ́n mú balẹ̀. Wọ́n ti ṣe ti bàbá Buhari tí man Delta bẹ̀rẹ̀ sí jà irú bèbè. Nǹkan tó jà fún correct lọ gbé jáde kò wò náà. Nǹkan tó sọ ń dàmí yẹn nìyẹn. Pẹ̀lú tó lọ gbélé ìwà náà, the same thing. Even Tinubu ti tó fẹ́ fún Àtàírù Jẹ̀gá, ti tún fẹ́ fún ní ṣẹ́ǹsì náà. Níbo làwọn youth tó tún kàwé bí ti Jẹ̀gá wà?
That is it.
So ẹ̀kan recycle, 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 recycle.
Old, old cargo.
So wàá tó dẹni kò dẹ́ sí nǹkan tó fẹ́ offer mọ́.
That is it.
Kò sí nǹkan tó fẹ́ offer. So nǹkan tó bá fẹ́ ṣe ni pé ká kúkú kóra wa jọ. Tá a bá fẹ́ politics, ká fẹ́. Tá a bá dẹ̀ fẹ́, ká gbàgbé ẹ̀. But the only thing we should call it, we should try call it a day. We should call it United States of Nigeria. Kí Delta máa lọ, kí Igbo máa lọ, káwùsà máa lọ, ká tiẹ̀ wọdún mẹ́ ká wo 50 years ara wa náà. Ó dàbí ìyàwó tó fẹ́ mi tó ní mo marginalize òun. Àdẹ̀bímọ mẹ́rin, kó máa kọ́ ọmọ méjì lọ́kẹ́mi náà kọ́ méjì. Dẹ́kadẹ̀ wo for 20 years. Ẹni tó marginalize èèyàn á rí bóyá olówó ló fẹ́ lọ fẹ́, jẹ́ kó lọ fẹ́, dẹ́kẹ́mi náà dẹ̀ máa bá tèmi lọ. So bá ṣe ń fẹnu sọ yìí, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ síwájú eléyìí lọ o. Ogun tó dé bá wa yìí, ó dàbẹ̀ tó mu acid ni o. Olójú ẹ̀ ṣe fresh. Ah, kò fresh o. Nǹkan tó mu kò lè dọ̀la. Ogun ti dé bá, ogun ti jà wá ti pẹ́. So God bless you, my brother.
Ah.
Kì í ṣe ojú títì la máa ti sọ. Ojú títì kọ́ ló sọnù sí, ojú títì kọ́ la máa ti rí iye. No way. Inú ọpọlọ wa ló wà, inú ẹ̀jẹ̀ ló wà. Ó ní ipò ọlá dára o, ipò ọlá. Ó ní ipò yìí wù wá lọ́pọ̀lọpọ̀, àṣemáde o, ṣùgbọ́n àníkọ̀ kó ná wa lówó, àmàníkọ̀ kó ná wa láṣọ, àmàdẹni àtàtà àdẹnitáyé wa. Ṣùgbọ́n tó rí bá ń jọba lọ́ọ̀la o, wọ́n àwọn ọmọ tó lọ bá wá basketball yẹn. We need football academy, sport academy. Mo ti kọ gbogbo ẹ̀ sínú ìwé. We need background checking, we need state police. Then in the port, let it be quota. Àwọn tó lómi wọn jẹ́ kó gbádùn jà àwọn tí ò lómi. Ah, omi ò sí ní Kaduna. Chief of head the custom Fúlàní, ẹ tó tún tẹ̀lé Fúlàní, ẹnì kẹta Fúlàní. Tí ò bá ti sí nílé, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti wọ́, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká put it right. Chief of army staff, chief of navy staff, ní time kan gbogbo Fúlàní àti Haúsá ni. Wọ́n tiẹ̀ mọ́lé, wọ́n ti Fúlàní mọ́lé lágége, bó ṣe ń wọlé bí eléyìí ló ń gbẹ̀yìn jáde. Tó bá gbé time ọkà ló ń sọ yìí is another thing. Tó bá time àwọn òtìkó is another thing. Ó sì máa go round. Kí ni kàn jí láàárọ̀ la wọ́n mú balẹ̀. Wọ́n ti ṣerú yẹn. Bó bá jẹ́wọ́ fún ara ẹ̀, kó lè possible ni kí Joe Biden kó lóun ìbò tó ń bọ̀ lóun cancel ẹ̀. Ó ní dẹ́nu òun ti gbé fún Kamala. It's not possible now. Government of the people, by the people and for the people. So we are only praying for to have a good people on board. But automatically, àti fẹ́ra jù, ẹ jẹ́ ká separate.
This is it.
Ìyẹn ni mo sọ fún ẹgbẹ́ ẹ̀mí fi hàn pé by August next year, national conference tó Ọbásanjọ́ àti ti Goodluck Jonathan, Wọ́n á kó pọ̀.
Wọ́n máa kó pọ̀.
Àwọn lọ́ọ̀yà á ṣiṣẹ́ lé lórí. Òun ló torí ẹ̀ set gbogbo the law. Àwọn ìjòkó lọ́ọ̀yà mi wà, Tí wọ́n ti jòkó síbi judge mi ti wà tó ti ṣe last 20, 10 years ago, ó ti fill gbogbo ẹ̀ so that wọ́n lè jòkó, wọ́n lè yanjú gbogbo everything. He has a terrible good plan. Orí Tinubu pé, and he will take us to where we are going. Ó kàn ṣe rí bẹ́ẹ̀ ni o, ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sinmọ́kù ẹ̀. Very intelligent man, and we should give it to him. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Èèyàn ní Gideon. When you look at the book of Judges 3, 4, 5, then go back to the book of Judges 13 from verse 16. Then go back to the book of Judges 15 and 16. Then go back to the book of Daniel 1 verse 8. Daniel 2 from 16 to the end. Then Daniel 3 from verse 16 to the end. Then Daniel 6, 1 to 10. Then Daniel 9, 1 to 8. Then Daniel 10. He said everything. Then when you look at what happened again, the coup in the book of First Samuel 6 and 1 Samuel 7. Only I will keep my son, my daughter in the house, 2 Samuel 6. I will keep my daughter in the house of David. Whenever I'm going to even kill this man, my daughter will open door for me. Then at the end of the day, they were dancing. The Lord punished. So this Fulani did not want Yoruba to get there. They don't want us to go closer to the place. What happened to the governor of Kaduna State before El-Rufai came in there? They brought him down on a jet. They killed him. Atilade, you know what happened? You know many Yorubas that have been killed. Taye Sholani kò bẹ̀ wọ́n ní People's Bank, but wọ́n fẹ́ fà wọnú ẹ̀ kán lè pàdánù. Then Taye Sholani, Wọlé Ṣóyínká, look at what they are doing to him. Then when you look at what happened to the Chief Judge of the Federation, the Bola Ige, you see what they did to him. You see what they do to the other man in the National Identity Card. Kò rí bí wọ́n ṣe rò ó. Má jẹ́ ká wó rúru kó pa rúru. Tinubu ò ń ṣẹ̀ràn rírọ̀. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Gideon ní. Ẹ jẹ́ ká máa wo bó ṣe máa rí. Ẹni tó bá máa ṣe bí 10 days náà fẹ́ march. Wọn ò lè march lóṣù kan náà. Ta ló fẹ́ finance wọn? Tó bá dẹ̀ dé, bó jẹ́ 300 ló lọ, 300 ló lè padà. Kí wọ́n kára wọn kán tó lọ o. Káwọn bó ṣe máa rí, wọn máa dín. Ètò bá rà gbálẹ̀ lẹ́ni tó fi ń gbá tayì ká tó rí 3 weeks, tó bá lọ kà gbálẹ̀ yóò ti dín. Ṣé àwọn tó fẹ́ march, ṣé ìyá kan ló bí wọn? Ṣé àwọn tó fẹ́ march, ṣé bàbá kan ló bí wọn? Ṣé àwọn tó fẹ́ march, ṣé ìlú kan náà ti wá?
No.
Dẹ̀jẹ́ kan dálẹ̀, dẹ̀jẹ́ kan dálẹ̀ ká máa wò. Ọ̀rọ̀ wa dàbí afọ́jú tó lọ́n fẹ́ lọ gbàjọba lóṣòdì. Àwọn afọ́jú 300 wọ́n dúró láti wọ́n bẹ̀rẹ̀ sí lérí, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo pé gbogbo ẹgbọ́dọ̀ fọmọ́lẹ̀ afọ́jú. Nígbà tó lẹ̀ máa yá, wọ́n gbẹ̀yìn wá, wọ́n gba gbogbo igi ọwọ́ wọn. Níbo náà tún fẹ́ lọ? Níbo náà tún fẹ́ lọ? So when you look at all this, tàbá wò ó, wàhálà wa kì í ṣe ní ló ti bẹ̀rẹ̀. Kò lè solve lọ́dún yìí pàápàá, kò lè solve for next year. Ṣé Tinubu ló máa ní kó má ra jet? Ṣé Tinubu ló máa ní kó má lọ gbé fún Dangote? Dangote ti settle ara ẹ̀ kó tó débẹ̀. Ẹni tó yẹ kó jẹ́ chairman ní NNPC, ọmọ Abẹ́òkúta ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé àwọn tó jẹ́ Yorùbá, wọ́n retire wọn so that wọ́n bá ti bọ́ sórí oyè, wọ́n máa kó crude yẹn lọ fún Dangote láì sanwó kankan. Wọ́n kàn máa wà bó ṣe wù wọ́n. Á tó wá di monopoly ní rice Dangote, ní sugar Dangote, ní cement Dangote, ní everything Dangote. Kí ló dé? Ààrẹ tó ti lọ school mọ́ ni. Kí ni Tinubu ṣe tí ẹnìkan ò ṣe rí? Ní Tinubu àtọ̀básanjọ́, ta ló gbọ́n jù? Ní Tinubu àtọ̀básanjọ́, ta ló gbọ́n jù? Ta ló kàwé jù? Tinubu ò ṣẹgbẹ́ wọn náà. Tinubu àti Buhari, ta ló gbọ́n jù? Then Tinubu àti Goodluck Jonathan, ta lọ̀gá? Wọ́n ní kò lọ kọ́. Ṣèbí Tinubu, ṣèbí tí yóò bá fẹ́ ṣèkà, Bàbá Ọbásanjọ́ ti ní ó ní, if it is politics, go to Bourdillon. Lọ kọ́ lọ́dọ̀ Tinubu. Ah ah, tálẹ̀ tẹ́jà bá sọ lódò ẹ̀sà, tẹ́jà bá sọ lódò. Tinubu want it and he will fix.